A fẹ́ sọ̀rọ̀ nípa fíìmù Òbírí. Kí lẹ lérò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì fíìmù Òbírí? Ohun tí ẹ bá rò pé ó máa ṣẹlẹ̀ ní apá kejì fíìmù yìí, ẹ kọ sí ìsàlẹ̀ fídíò yìí kí ẹ dẹ̀ ṣàlàyé gẹ́gẹ́ bí èrò ọkàn yín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ tí ì wo apá kejì fíìmù Òbírí, orí Àpáta TV lẹ ti máa rí wò. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ ń dúró de apá kejì fíìmù Òbírí, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kí ẹ lè mọ ìgbà àti àkókò tí apá kejì fíìmù Òbírí máa jáde. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, kí lẹ lérò pé ó máa ṣẹlẹ̀ ní apá kejì fíìmù Òbírí? Ẹ kọ sí ìsàlẹ̀ fídíò yìí àti òṣèré tẹ́ ẹ fẹ́ràn jùlọ. Ẹ̀yin olólùfẹ́ fíìmù Òbírí, ká mọ́ parọ́, àwọn òṣèré tó kópa nínú eré yìí fakọyọ. Eré yìí náà sì dùn, ó lárinrin. Fíìmù tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn nífẹ̀ẹ́ sí ni. A ò ní rí jù báyìí lọ nínú fídíò yìí. Èèyàn mi nílé, ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ojú tí ẹ fi ń rí wò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ ò mà ní di o. Ire báyìí lójú gbogbo ayé ò máa rí. Ire o.